Rò bóyá yóò ṣẹlẹ̀ sí Àdìó báyìí nígbà tí àwọn ìyá àti bàbá rẹ̀ tí wọ́n ti fi ọwọ́ ara wọn ṣera wọn? Kí ẹ sì mọ̀ wò ìyá àti bàbá Àdìó, ìyún Àníyàlọ́run àti Ajírọ̀tútù, àwọn méjèèjì náà ni wọ́n kẹ́sẹ̀ wọn lẹ́sẹ̀ pé kí Ẹ̀fẹ̀mírẹ̀mí kí ó gba àwọn o. Àánú Àbíkẹ́ tiẹ̀ ló ṣe mí jù, ó pàdánù ọ̀nà méjì, ó sọ ọmọ tó fẹ́ẹ́ bínú, bẹ́ẹ̀ sì rèé ó sọ ọkọ nù. Kí lẹ́yìn rò bóyá yóò jẹ́ èrè Àbíkẹ́ nínú apá kejì báyìí nígbà tí ó ti jọ pé Àdìó fẹ́ mọ́ rántí nǹkan tó ti ṣẹlẹ̀ sí ní ayé tó ti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Fíìmù tí a mú wá fún wa lónìí, Fẹ̀mírẹ̀mí ni, tí ó wà lórí Kọ́láwọlé Ajéyẹmí TV. Ẹ̀yin tí ẹ bá tí wò ó, ẹ tètè lọ wò ó níbẹ̀ o. Kò ṣeé mọ́wọ́ fíìmù nítorí bí ó ṣe kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, bẹ́ẹ̀ náà sì ni ó kún fún ẹ̀fẹ̀. Bí a ṣe ń bá Àbíkẹ́ káàánú ní ẹ̀gbẹ́ kan, ó sì tún yẹ ká máa rántí ní apá kejì pé gbogbo ọ̀rọ̀ yìí náà Àbíkẹ́ ni ó dá lé lórí, ó ló fa gbogbo wàhálà yìí sínú ayé Àdìó. Torí tí ò bá ti lọ kó ọkàn Ọládipúpọ̀ lé pé òun ò fẹ́ ni, tó tún ń parọ́ pé òun ni yóò já ìbálé rẹ̀. Ẹ bá rí bí Àbíkẹ́ ṣe da gbogbo lérú tó da ọ̀nà rú. Ó tiẹ̀ tó jáwé ṣoògùn bàbá oníbàbá, ó jẹ́ wọ́n pa ọmọ kan ṣoṣo tí wọ́n bí. Tá a bá sì wò lọ tí a wò bọ̀ náà, Àdìó ni ó fẹ́ sòótọ́ o. Àdìó lẹ́nu rẹ̀ ò dúró. Àbí báwo ni wàá ṣe pèèyàn ní ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ tó lè daṣọ àṣírí bò ó? Ẹ̀yin tèmi, ìròyìn ò tá fojú bá o. Ẹ̀yin tí ẹ bá sì wo Fẹ̀mírẹ̀mí, ẹ tètè lọ wò ó lórí Kọ́láwọlé Ajéyẹmí TV, ó wà níbẹ̀. Kò ṣeé má wo fíìmù ni, kódà kò ṣeé fẹnu ròyìn, kò ṣeé fẹnu sọ. Ìròyìn ò sì tá fojú bá, àfi kí ẹ̀yin náà yà tètè lọ wò ó lórí Kọ́láwọlé Ajéyẹmí TV. Fíìmù náà wà níbẹ̀. Wọn ò tí ì jẹ́ kó di mímọ̀ fún wa bóyá Fẹ̀mírẹ̀mí ní apá kejì. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti kọrin Àdìó must jí, tí Àdìó sì ti jí, tí Àdìó sì dá ẹnì kọ́kọ́ mọ̀ nínú ìyá àti bàbá rẹ̀ àti ìyàwó rẹ̀. Ibi tí ọ̀rọ̀ Àdìó fẹ́ já sí àti ìmọ̀ báyìí ò tí ìràwọ̀ òṣèré wa Kọ́láwọlé Ajéyẹmí tí wọ́n bá sọ fún wa pé Fẹ̀mírẹ̀mí ní apá kejì, ìgbà náà ni a tó mọ ibi tí ọ̀rọ̀ Àdìó fẹ́ já sí báyìí ò. Ní àsìkò tí a wà báyìí, wọ́n sì sọ fún wa bóyá Fẹ̀mírẹ̀mí ní apá kejì àbí kò ní apá kejì. Níwọ̀nba àgbà tí wọ́n bá ti kéde fún wa pé ó ní apá kejì, á jẹ́ kí ẹ mọ̀ mọ̀. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí lélẹ̀ tí ẹ̀yin ń darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí, ẹ má gbàgbé àti subscribe sí channel yìí kí ẹ lè bá tètè mọ̀ tí ìràwọ̀ òṣèré wa Kọ́láwọlé Ajéyẹmí tí wọ́n bá ti kéde fún wa bóyá Fẹ̀mírẹ̀mí ní apá kejì tàbí kò ní apá kejì. Fún ẹ̀yin tẹ́ bá ti wo Fẹ̀mírẹ̀mí, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ó yẹ kí fíìmù yìí ní apá kejì àbí kò ní. Mo fẹ́ mọ èròǹgbà tí náà nípa fíìmù yìí, torí ní àtọ̀dọ̀ tèmi, èmi rò pé ó yẹ kí fíìmù yìí ní apá kejì, torí ó yẹ kí a mọ ibi tí àwọn bàbá àtìyá Àdìó tí wọ́n bá ọ̀rọ̀ ìgbésí ayé ara wọn dé. Bẹ́ẹ̀ sì rèé, Àbíkẹ́, a gbọ́dọ̀ mọ ibi tí ọ̀rọ̀ tiẹ̀ náà já sí. Ọládipúpọ̀ tí ó ń ṣe alágbára fìrìkọ́kọ́ fìrìkọ́kọ́ tí bàbá Àdìó sì ti rán lọ sọ́run àrèmábọ̀, a gbọ́dọ̀ mọ̀ bóyá àwọn ọmọ òbí tiẹ̀ náà ó dìde pé àwọn fẹ́ gbẹ̀san. Bẹ́ẹ̀ sì rèé, Àdìó tí wọ́n tún bí náà tí wọ́n ti pààrọ̀ ọpọlọ rẹ̀ láti Tẹ́mù, á mọ ibi tí ọ̀rọ̀ ìgbésí ayé ara tiẹ̀ náà já sí o, bóyá ó bá ibẹ̀ lọ ni àbí ó rántí àwọn mọ̀lẹ́bí rẹ̀ padà. Tí ó bá jẹ́ pé fíìmù yìí ní apá kejì o, inú apá kejì rẹ̀ ni á ti mọ̀. Ẹ̀yin tí ẹ bá ti wo Fẹ̀mírẹ̀mí, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù yìí àti èròǹgbà yín nípa ṣé kó ní apá kejì tàbí kó má ní apá kejì.